Ẹ ǹlẹ́ o, Yorùbá bọ̀ wọ́n ní aṣòfófó kò gba ẹgbàá, ibi ọpẹ́ dídá ni ó mọ. Láyé àtijọ́, àwọn ọ̀rẹ́ méjì kan wà, kòríkòsùn ni wọ́n. Orúkọ ẹnìkan jẹ́ Adéyẹmí, ẹlẹ́kejì ń jẹ́ Aralamọ̀. Wọ́n nífẹ̀ẹ́ ara wọn débi pé gbogbo èèyàn mọ̀ nílùú yìí pé kódà àwọn méjèèjì yìí wọ́n fẹ́ràn ara wọn tó bẹ́ẹ̀ gẹ́. Gbogbo ìgbà ni Aralamọ̀ máa ń ṣèlérí fún Adéyẹmí pé ìfẹ́ ẹlẹ́yẹlé lòun ń bá ṣe o, wípé kò sí ohun tó máa yà wọ́n o, àfi ikú. Ó wá dọjọ́ kan ní Adéyẹmí ó wá wò ṣùṣù, ló ní ọ̀rẹ́ mi tó dẹ̀ ń fi gbogbo ìgbà fi ṣèlérí fún mi, òun wá ṣe ìdánwò ráńpẹ́ kan fún un láti fi wò pé ṣé lóòótọ́ ni pé ó fẹ́ràn òun dénúdénú. Adéyẹmí wá lọ pa odidi ẹran ìgalà, ló yọ gbogbo ẹran kó lára rẹ̀ ló jẹ. Ó wá kó egungun ìgalà yìí, ó lọ sin sóko, ó sin gẹ́gẹ́ bí àwọn Yorùbá ṣe ń sìnkú. Ó wá pe ọ̀rẹ́ rẹ̀ Aralamọ̀, ó ní Aralamọ̀, mo fẹ́ fi àṣírí kan pamọ́ sí ẹ lọ́wọ́, ṣùgbọ́n pé ó ti tó òṣùpá 2 tí wọ́n wá ọmọ ọba. Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé ọwọ́ mi ni ẹ̀mí ọmọ ọba ṣèṣì bọ́ sí? Ṣùgbọ́n mo fẹ́ kó o bò mí láṣìírí, ọlá pé àjọjọ́ ọ̀rẹ́, kò sí ohun tá a lè sọ fúnra wa náà, mo ṣe ní kí n fi àṣírí yìí pamọ́ sí ẹ lọ́wọ́. Aralamọ̀ sì fi ń dá lójú pé mi ò ní dà ọ́. Àṣírí rẹ̀ àṣírí tèmi náà ni. Bó ṣe sọ yìí, inú odò ló bọ́ sí. Lẹ́yìn àṣírí yìí, wọ́n bá ọ̀rẹ́ wọn lọ. Ó ti á tó bí òṣùpá 2 sẹ́yìn. Aralamọ̀ wá lọ bá ọ̀rẹ́ rẹ̀ Adéyẹmí pé kó yá òun lówó kóun fi fẹ́ ìyàwó kejì. Adéyẹmí wá sọ fún ọ̀rẹ́ rẹ̀ pé ah, kó ní sùúrù fún òun díẹ̀ kóun fi bá a ṣàkójọ owó yìí, nítorí pé kò sí lọ́wọ́ òun lọ́wọ́lọ́wọ́. Aralamọ̀ á padà sílé. Inú bí ó ní áwò tí Adéyẹmí dẹ̀ mọ̀ pé mo ní àṣírí òun bàǹtàbàǹtà lọ́wọ́, ṣé kò yẹ kó fún òun lówó tóun tọrọ lẹ́ẹ̀kan náà? Ó bá dìde, Aralamọ̀ gbalé ọba lọ. Ó ní kábíyèsí, kẹ́ ẹ pẹ́ o. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọmọ yín tẹ̀ ń wá látijọ́ yìí, ọwọ́ ọ̀rẹ́ mi Adéyẹmí ni ẹ̀mí rẹ̀ bọ́ sí? Ó ní kódà bó bá wù yín, màá mú yín lọ bí tí ó gbé sin òkú yìí sí. Ọba bá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ̀. Ọba wá ní bọ́rọ̀ tó sọ yìí bá wá rí bẹ́ẹ̀ lóòótọ́, màá fún wọn ní 2,000. Ọba wá yan àwọn ìlàrí rẹ̀ kan tẹ̀lé Aralamọ̀ lẹ́yìn. Ó di sàárè ibi tí wọ́n sin òkú ọmọ sí. Nígbà tí wọ́n fi rú òkú jáde ńkọ́, ó wá jẹ́ pé egungun ìgalà ni wọ́n bá ń bẹ̀. Ojú Aralamọ̀ wá dá, ara ẹ̀ wá balẹ̀. Bọ́n ṣe kóra wọn, ó di ààfin ọba. Nígbà wọn dáàfin, ìlàrí yìí bá kó egungun ìgalà tí wọ́n bá nínú sàárè yìí, ó kó síwájú ọba. Ọba wá ní ìwọ Aralamọ̀, ṣé bí ọ̀rẹ́ rẹ ni Adéyẹmí, kí ló dé tó wá rò pé pípa ló yẹ kí n pa? Tó lè mọ̀ pé n bá ti mọ̀ pé òun ló pa ọmọ mi, pípa ni màá pa. Ṣé nítorí 2,000 tí mo ní mọ̀ fún ẹni tó bá ròkú ọmọ mi ló fẹ́ fi pa ọ̀rẹ́ rẹ̀ Adéyẹmí? Kò sí 2,000 kan tí mo fẹ́ fún ọ. Ibi ọpẹ́ tí mo ti dá fún ẹ náà ló mọ̀ mọ́. Ṣùgbọ́n kí eléyìí kó fi jẹ́ ẹ̀kọ́ fún àwọn ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ bíi tiẹ̀, ẹ bá ń fin. Wọ́n bá na Aralamọ̀, wọ́n nà án débi pé gbogbo ara ní dùn. Láti ìgbà náà ni ọ̀rọ̀ yìí ti di òwe nílẹ̀ Yorùbá. Aṣòfófó kò gba 2,000, ibi ọpẹ́ dídá ni ó mọ. Yorùbá máa ń sábà pa òwe yìí fún ẹni tó jẹ́ pé olófòófó tí wọn ò lè fi àṣírí pamọ́ sí lọ́wọ́, ẹni tó jẹ́ ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ tàbí ọ̀dàlẹ̀ ènìyàn. Aṣòfófó kò gba 2,000, ibi ọpẹ́ dídá ni ó mọ. Mo lérò pé ẹ ti gbádùn ètò yìí. Ẹ fìfẹ́ hàn mí, ẹ nífẹ̀ẹ́ sí ètò yìí, ẹ pín ká kó lè kọ́ ọ̀pọ̀lọpọ̀ lọ́gbọ́n. Ìyáàfin Alake Onírèsí, ire o.
To join me